Ta-da! Hello guys, good morning, good afternoon, good evening. Tí bá sọ̀rọ̀ kíní yìí, face mask yóò kọ̀ cover ẹnu mi ní ṣá. Hello, good evening, good morning, good afternoon. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ níbí bẹ́ẹ̀. Má bínú tí mo ṣe ń ṣẹ́jú yẹn. Ṣó yé yín? Thank you so much, guys, for joining me once again today. Thank you for always coming back to the channel. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me once again. Thank you for your love. Thank you for always coming back to this channel. And I greet all our Muslim brothers and sisters in the house. Happy Ramadan once again. And well, Ramadan ti fẹ́, ó ti fẹ́ kásẹ̀ ńlẹ̀ náà. A kí gbogbo àwa tí a gba àwẹ̀ náà, k'Ọlọ́run gba gbogbo ìbádà wa sí dáadáa. Thank you so much, guys, for joining me once again today. Thank you so much. So let's move ahead. Before we jump into the main discussion, ẹ jẹ́ ká ṣe congratulations sí Mrs. Elizabeth Lawal fún ìkókó tí Ọlọ́run bless wọn pẹ̀lú. I'm really, really happy for her. Congratulations, a very big congratulations to her and to the lovely princess. Congratulations once again to Mrs. Elizabeth Lawal. Let's move on. On today's episode was Amebo with Arewa. Ó ga o. Lórí ti awuyewuye lórí statement or remark tí Chief Olóyè Sunday Igboho tí wọ́n give lórí ọ̀rọ̀ ọmọ ìyẹn Pastor Adébóyè, ìyẹn General Overseer Daddy G.O. Adébóyè, lórí ọmọ wọn tí ó ṣaláìsí, kọ́lọ́un bá wa tẹ́ òkú ọ̀run sí afẹ́fẹ́ rere. It is a very, very sad, it's very, very sad. Kò sí ẹni náà, no matter what, tó máa gbàdúrà pé kí òun pàdánù ọmọ, kọ́mọ ti dàgbà tó yẹn, kó ti níyàwó, kó nǹkan ti fà wọ́n mọ́lẹ̀ sáyé, kó kọ̀ fò ṣánlẹ̀, kó jọ́nà òun nípè. Ẹ mọ̀ pé nǹkan tí kò ń ṣe àdúrà kankan tí abiyamọ kankan tó máa gbà ọ̀ tó lè máa wish èèyàn nídàkejì ẹ̀ náà. So and we Yorubas, we are not really the type that gloat over something as sad as that. That remark of Chief Oloye Sunday Igboho, I am really, really against it, and I'm really, really against it. It's really ó sad gan ni, ṣó yé yín? Ó wà pathetic gan láti ẹ̀ ti sọ́n pa ẹ̀ torí ó sad gidi gan ni. But at the same time, kí ni Mr. Koiki tó béèrè or tó ju question yẹn gan sí olóyè gan fún in the first place? Gbogbo wa la ti sọ lórí ìkànnì yìí pé olóyè wọn ò mọ when it comes to being diplomatic, wọn ò mọ báyẹn ń kó, ẹ má bínú, pé kéèyàn kó ìjánu fún ara èèyàn. Wọn ò ń ṣe olóṣèlú, so him speaking in a diplomatic way is not something that he's really, really good at. It's not his area of expertise. Òun la ṣe sọ níwájú wípé he should limit interviews. Àti sọ dáadáa, we've spoken about that, that he should limit interview because of utterances or remarks like this, because we all know that when it comes to being diplomatic in speaking, he like he's not really his forte. So to you, which I'm very sure Mr. Koiki is aware of that as well. I see no reason why Mr. Koiki even throw out that question to him in the first place. I see, like I still don't get it. I sat down, I watched the live continually that why tí màá ní ṣe béèrè lọ́wọ́, why tó ṣe dárúkọ ẹ, wọ́n ní wọn kàn kí ọmọ ẹ ẹni tí ẹ Pastor Adébóyè. Like, I don't get it. Olóyè Sunday Igboho, ṣé wọ́n travel for a while ni wọ́n wá dé, wọ́n wá ń béèrè wọn? So gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ń sìn lélẹ̀ wá ń béèrè lọ́wọ́ wọn ni.
Àmọye nǹkan tó ti ṣẹlẹ̀, ẹ béèrè lọ́wọ́ kí wọ́n sọ̀rọ̀ nípa ti Bàbá Ìjẹ̀ṣà. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. So I'm trying to understand why tí wọ́n ṣe throw ti Pastor Adébóyè sí wọn in the first place. Èmi ò understand the reason why tí wọ́n ṣe throw question yẹn sí wọn. Wọ́n ní Pastor Adébóyè ọmọ wọn kú, wọ́n ní kẹ́ kí wọn. Like, I don't get it, because ó wà totally irrelevant sí nǹkan tí wọ́n ń sọ, sí nǹkan tí life yẹn gan tó ń sọ lọ́wọ́. Question yẹn wà irrelevant sí i, or remark yẹn dẹ̀ ni ó wà irrelevant, or topic yẹn, or title yẹn, kò tí mi tẹ̀ mú ìtẹ̀wọ́n tí mi ò mọ òyìnbó tí mo fẹ́ fi pè é. Ó wà irrelevant sí nǹkan tó ń sọ lọ́wọ́. À ń wírí, ẹ̀ ń béèrè another thing. Ká ní pé wọ́n throw question yẹn ni, or ká ní pé wọ́n gbẹnulé yẹn ni, mi ò rò pé remark tí olóyè sọ yẹn bóyá ó máa wá bẹ́ẹ̀ láì ní ẹnu wọn. Gbogbo ládé mọ̀ wípé when it comes to being diplomatic in speaking, he does not really know how to do it. It is not as if maybe he means bad or he wishes pé kí ọmọ bàbá Adébóyè kú. Kò sí ẹni tó máa gbàdúrà pé kí ọmọ tòun fò ṣánlẹ̀ kó ń ṣọkun. Kí ló dé wá lè tó yẹn? Tá a bá ń jàbí ti kakú kọ́ náà ábà, kò lè tó yẹn, kò lè tó yẹn. Àwọn kan support, àwọn kan support ní ẹ wá ní pé kí ọmọ wọn máa ṣán fùn ṣánlẹ̀ kó máa kú ni. Kò sẹ́ni tó máa gbàdúrà rú ẹ̀. Kò yẹ kó lè tó yẹn. Yorùbá ní gbogbo wa, Yorùbá ní gbogbo wa. Tá bá ní misunderstanding or tá bá disagree lórí nǹkan, kò lè tó pé ká wá máa sọ pé ká máa kú náà ábà, kò lè tó yẹn. A máa sọ̀tẹ̀ láàrin ara wa náà ni. Ìyẹn ò dẹ̀ tí nítorí pé a disagree lórí nǹkan does not mean we are enemies. No, it does not mean we are enemies. So ká ní pé wọ́n ju ọ̀rọ̀ yẹn gan ni, mi ò feel pé bóyá Chief Sunday máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn or wọ́n máa throw remark bí wọ́n ṣe throw remark yẹn. He was even saying that he does like ọ̀rọ̀ church àbí ọ̀rọ̀ pastor kò ní í ṣe, torí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó ń sọ, ó yàtọ̀ sí nǹkan tó ń béèrè lọ́wọ́ wọn, ó yàtọ̀ sí gédégbé. Èmi ò dé mọ why tí Kóìkí dẹ̀ tí wá béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ wọn gan. Èmi ò mọ why, kò dé lo tó yẹn náà. But deep down me, èmi ò like remark yẹn. Kò like he was insensitive sí ẹni tó lose ọmọ. He was insensitive to that. Torí pé I disagree or nítorí pé a fẹ́ kíyàn kan ṣe nǹkan kò tí ì ṣe, ìyẹn ò mean wípé bí ẹ̀ka wọn máa sọ pé kí ọmọ ẹ̀ máa, kí ìyàwó wọn máa kú, kọ́mọ wọn máa kú, kí kinní kan máa ṣe wọ́n, kí gbà kan. No, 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 kò lè tó gbogbo level yẹn, kò lè tó yẹn. Yorùbá ní gbogbo wa, èwo làbọ̀dọ̀ máa tún máa rokú síra wa? Kí ló dé wà lè tó yẹn? Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá ṣì ń pera yín ní ẹ̀yin lọ́mọ location 9, tẹ́ ẹ bá bínú sí ọ̀rọ̀ yẹn, ẹ má bínú, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ́bẹ̀, ẹ má bínú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. And I'm still gonna stand on Mr. Koiki based on the recent Sister Maureen lórí ọ̀rọ̀ PayPal or no PayPal that is being called out, or Olóyè Sunday Igboho is being called out to come and pay some people that say that they want their money back. Ẹ jẹ́ kí mi bá Sister Maureen fi dá àwọn alábòsí tí wọ́n bọ́ ọ̀tà tí wọ́n sọ pé àwọn fẹ́ refund. You gave a donation out. Èmi ò tí ì rí ibi tí wọ́n ti ń gba donation pé o fún èèyàn ní donation willingly. You were not coerced into bringing it, into donating. You were not forced. Nobody forced you. Nobody dragged you. You made a donation, and your donation has been sent to where you made that donation for, or the purpose of you making that donation has been given to the person that you made the donation to. So which one is you coming back now to click on refund? Refund from where to where? If not that pé ẹ kàn fẹ́ create ọ̀rọ̀ síta, ẹ kàn fẹ́ máa drag, ẹ kàn fẹ́ create nǹkan tí ò yẹ ká create rárá rárá. The PayPal was a donation for the feeding of the you know the boys, the ones agitating, and they have given them the money. The boys have confirmed it. The money was sent to Mr. Koiki, And Mr. Koiki has confirmed that the money has been received. And the money has been what? On feed is for feeding. And the money has been used to feed, to chop, láti fi jẹun. Wọ́n dẹ̀ ti yàgbẹ́ ẹ̀. Bóyá tẹ bá dẹ̀ fẹ́ gba donation padà báyìí, bóyá nu ṣáláńgá tí wọ́n ti yàgbẹ́, torí wọ́n ti owó tẹ́ ẹ dá ẹni kan fi jẹun ni, wọ́n dẹ̀ ti fi owó yẹn jẹun látọdún wo sí ọdún wo tí wọ́n ti jẹun, tí wọ́n ti yàgbẹ́ ẹ̀ dànù tipẹ́ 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 tipẹ́. So going back to Sister Maureen now for a refund is àbòsí to me. Àbòsí lèmi rí sí and unnecessary controversy. Ẹ kàn fẹ́ create unnecessary controversy ni, unnecessary. Perhaps bóyá nítorí Prado 2021 Jeep tí Chief Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ já, brand new tear rubber, bóyá nítorí ẹ̀ ni ẹ ṣe fẹ́ gba refund owó tẹ ní kí àwọn boys fi jẹun. Olóyè Sunday Igboho kọ́ ló bẹ̀rẹ̀ pé kẹ́ wá fóun lówó oúnjẹ o. Ẹ̀yin lẹ jókòó fúnra ara yín, lẹ rò wípé kí àwọn boys fi owó jẹun. Olóyè kọ́ ló fowó jẹun. Account Olóyè Ìgbòho kọ́ ni wọ́n send owó sí o. I stand to be corrected, Sister Maureen. Tó bá jẹ́ wípé the account, the Nigeria account that you sent the money to, can you show us the account? Is this Sunday Igboho's name written in that account? Because all that me I'm hearing Sister Maureen saying that the money was sent to Mr. Koiki on behalf of Sunday Igboho. So the account that money, that 2.5 naira, 2.5 million naira was sent to was Mr. Koiki's account. And Mr. Koiki that received the alert has confirmed that òun ti receive owó. However, his own remark that how much is 2.5 million has nothing to do with me, ìyẹn Olóyè Sunday Igboho. So Mr. Koiki should be held responsible for that his utterances. It has nothing to do with Olóyè Sunday Igboho. So rather than shouting or dragging Olóyè Sunday Igboho name concerning this feeding money, I think Mr. Koiki should be in position for that dragging. Even though Mr. Koiki, to me, oh, I've not seen anything that he has done wrong. He has confirmed that the money has entered. Oh, he made an insensitive remark that how much is 2.5 million naira. I guess they said he has apologized now. I don't know, but I stand to be corrected over that one too. I thought they say he has apologized. And if he has not apologized, maybe we should direct it to him to apologize for that statement. However, dragging Oloye Sunday Igboho name concerning this, maybe because of the 2021 Prado Jeep, white tear rubber Jeep that he just bought. He said he has bought it since last year, not this year. Even if he bought it this year, that man was doing okay before he started agitating for Oduduwa Republic. I don't, kò kí ń ṣe Oduduwa Republic money òun ló fi ra mọ́tò, òun ló fi ń bọ́ family ẹ̀. Ó wà okay. Àtó ti létà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà okay gidi gan ni tẹ́lẹ̀, ó wà okay 24 hours. Olóyè Sunday Igboho wà okay. So kò kí ń ṣe pé ìgbà tó join ní Odùduwà Republic agitation ni òní ló ṣe lé àbí? Rárá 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 rárá, ó wà okay gidi gan ni tí ò ń ṣe kékeré. So ẹ lọ drop gbogbo èlé tí ẹ fẹ́ máa wú dìde. Ẹ̀yin tẹ́ tẹ refund padà, bóyá ẹ mọ̀ nǹkan tó wó yẹn, owó tẹ donate, bóyá ẹ mọ̀ nǹkan tẹ donate ẹ̀ fún. Ẹ donate ẹ̀ fún feeding. Olóyè Sunday Igboho kọ́ ni feeding o, torí kò béèrè owó lọ́wọ́ yín o, kò bẹ̀ yín fowó o. Ẹ̀yin lẹ nípa àwọn boys ni ẹ dá owó fún pé kí wọ́n fi jẹun. Wọ́n dẹ̀ ti gbà, wọ́n dẹ̀ ti fi jẹun. Coming back now after how many months ipe fẹ́ gba owó yín padà is just you trying to create unnecessary controversy. Kò dẹ̀ make sense láàrin àwa Yorùbá. It does not even speak well. Àwọn ẹ̀jẹ̀ tó kù ń wò wá now, báwọn tí wàá ṣe máa ń rí báyìí tó bá ti dọ̀rọ̀ owó. Why are we like this? A ti sọ̀rọ̀ yìí, a ti gbàgbé ẹ̀, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, a ti move on. Going back to Sister Maureen now that you want a refund is just you trying to just be, bóyá hypocrite ní kí n pè wọ́n.
Why are you going back to Sister Maureen for a refund? Why? You were on her show. She sent the money to Koiki. Koiki has confirmed the money. Why are you going back to her after many months that you want a refund? Why? Lọ́rọ̀ tá ti sọ, tá ti gbàgbé, tá ti yanjú. Wọ́n báwo làwa Yorùbá ṣe máa ń ṣe báyìí gan-an? Anyway, má bínú, ká mi lára ni mo ṣe sọ bẹ́ẹ̀, já tẹ̀síwájú. So many of our fans yìí called me and said, "Ah, Arewa, they said Iyabo Ojo has deleted all her video that she did concerning Baba Ijesha." And I'm like, "Really?" But see something. So this is Iyabo Ojo's Instagram page. As you can see, this is her page. Page Instagram Iyabo Ojo lélẹ̀. Now, àwọn tó ń sọ pé wọ́n delete àwọn videos tó ṣe lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wà lórí page ẹ̀. Now, this is her page. This is one of the videos tó fi talk back Sister Bukky Black. This is ìgbà tán lọ jẹun nígbà tán kúrò ní police station, wọ́n ti lọ pariwo. This is Baba Ìjẹ̀ṣà tó post. This is her talking about it here. It's all on her page. This is another her. This is another one that is even popular.
Yomi.
So everything is on her page. So I don't know àwọn tó sọ wípé ó delete ẹ lórí page ẹ. I don't get it. Níbo náà ti rí yẹn? Kọ́mọ yẹn ń béèrè lọ, èèyàn bíi márùn ló pè mí, ló béèrè lọ́wọ́ mi. Mo bá lọ sórí page ẹ, gbogbo ẹ wà ń bẹ̀ náà. Even though I know you all want me to put mouth to say my own opinion concerning Baba Ijesha scandal, defilement scandal, all the allegations and the accusations. Honestly, it's a very sensitive talk for me, being something I've gone through. So I'm really, really like I'm having an mixed feelings towards it all, because the main character that you all want me to put my mouth on, like, isn't like even much of the victim. Even Princess is not the victim. Baba Ijesha is not the victim. The said victim in all this, we are all forgetting her. We are all just focusing on Princess and Baba Ijesha. We are all focusing on Princess and Baba Ijesha. Adults, we literally neglected the one that actually needed more care. But we are all talking, nobody's talking about that. And then I have made a promise that me, I want to keep quiet. I have many, many things. Even àwọn ọmọ school, ọmọ yẹn gan pè mí, tó ń sọ̀rọ̀ oríṣi, ó lóyún fún Bàbá Ìjẹ̀ṣà, kò lóyún fún Bàbá Ìjẹ̀ṣà, ó lóyún fún bàbá kan ní school, kìnnìkan kìnnìkan, gbogbo ẹni mo gbọ́, gbogbo ẹni mo ní. Ṣùgbọ́n mo deliberately dákẹ́ nítorí wípé the main character, ìyẹn Bàbá Ìjẹ̀ṣà fúnra ẹ̀, the main character nínú ọ̀rọ̀ yìí kò tí ì sọ̀rọ̀. It's pointless coming back to be saying, "Oh, Princess lied. Oh, Baba Ìjẹ̀ṣà lied. Oh, Princess ṣe kinní kan. Oh, Baba Ìjẹ̀ṣà ṣe kinní kan." Oh, in according to my own understanding, under the Child Act law, when something like this happened, èèyàn mẹ́ta ló wà at fault. Èèyàn mẹ́ta ló wà at fault. Ẹni tó ṣe gọgọgọgọgọgọ, the suspect gọgọgọgọgọgọ, the carer, bóyá ìyá àbí bàbá ọmọ náà. The third person is àwọn èèyàn tó mọ̀ tí wọ́n cover up, tí wọ́n dákẹ́. Those are the three people that are at fault, tó máa ní blames. So nobody needs to tell anybody that, oh, there are places that Princess made a mistake. Nobody, Princess lied in some places. Nobody that does not know, like, nobody needs to sit anybody down to tell anybody that, oh, she set him up. She said it herself that she set him up. Like, I don't understand how you want somebody to sit you down to tell you that again, when the person that did the setup already said that she did the setup. She set him up. But the question again will be, why did Baba Ijesha even fall into the setup? Like, I just keep, like, people that are keep coming to me that, oh, Princess set her up ni.
I'm like, okay, yes, Princess sọ pé òun set her up, kò parọ́, kò fi yẹn parọ́ nínú àwọn ọ̀rọ̀ tóun náà pa. Ní tìyẹn kò fi yẹn parọ́, ní tìyẹn kò fi yẹn pa. Ọ̀rọ̀ Princess nìkan ni gbogbo wa gbọ́nà àti gbọ́rọ̀ lọ́wọ́ gẹ́ ọ̀gẹ̀ fúnra rẹ̀. Bàbá Ìjẹ̀ṣà tó jẹ́ the main character nínú ọ̀rọ̀ yẹn ò tí sọ anything. Bẹ́ẹ̀ ni, so òun ni èmi ṣe deliberately dákẹ́ pé the main character nínú ọ̀rọ̀ yìí kò tí sọ̀rọ̀, rather than pé ká máa sọ irọ́ tó ń pa mọ́ Bàbá Ìjẹ̀ṣà or irọ́ tí Bàbá Ìjẹ̀ṣà pa. Okay, now àti lè sọ pé Bàbá Ìjẹ̀ṣà parọ́, àti lè ní pé kò parọ́. Èyí tí Princess nìkan sọ, òun la sì ń sọ lé lórí pé ó parọ́ níbí báyìí, ó sòótọ́ ń bí. Ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó ti ka statement ọmọ náà nà. Ó Bàbá Ìjẹ̀ṣà ń date ẹni, ó Bàbá Ìjẹ̀ṣà ń date Princess, kò wá fẹ́ mọ́ ẹ, ó wá fẹ́ ọmọ yẹn ẹ, ó wá ṣẹgbá ẹ, ó wá ṣàgbọ̀n. Ṣẹ́rí gbogbo yẹn àwáwí nìyẹn. That's just the truth. Ṣẹ́rí gbogbo yẹn àwáwí nìyẹn. Tá bá sọ gbogbo ẹ̀ up, kò tí sum up to that main main question tí kò sí anybody tó lè dáhùn ní gbogbo wa àfi the main character yẹn, Bàbá Ìjẹ̀ṣà fúnra ẹ̀ fúnra ẹ̀. So let the main character kó sọ̀rọ̀ náà. Now, ó ní woman right here. Why is it not even on bail? Why tí wọ́n ṣe bail ẹ̀? Why don't like, why tẹ́ gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀, why tí wọ́n ṣe sọ yẹn, tó ṣe ń sọ ibi tí Princess ti parọ́ àbí tí Princess ò ti parọ́, ẹ ó dè tiẹ̀, ẹ ó lóyún fún ẹ, wọ́n nà ẹ, ó lọ ṣẹ́yún ẹ, ó lọ ṣe gbá o, ẹ ó lọ gbogbo ẹ ló wà lọ́wọ́ tèmi náà. Ìyẹn kọ́ ni the main kókó. As unfortunately as the whole thing may be, he still has a right. The question is, why is his right not being exercised? I see some people, they are donating money for him, this and that, and I'm like, donating money for him? I don't get it. Why are they donating money for him? Has he come out to say he needed money? Does he have a lawyer? We are all focusing on the wrong thing. Or you probably want me to talk about the wrong thing. This one, which one is, he dated this person, oh, she was pregnant for him, they did this, wọ́n nà, wọ́n fẹ́ Princess, kò fẹ́ Princess, ó ń fẹ́ àbúrò Princess, kò fẹ́ àbúrò Princess, kò ń ṣe 14 years, kìíní kan years ni. Gbogbo ṣé ní gbogbo yẹn, ìyẹn kọ́ ni di kókó lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. All those ones are later things. The main thing tó yẹ kán máa ká máa ponder about is, as unfortunately as the whole thing may be, he still has a right. The question is, why is his right not being exercised? Is it as a result of money or power? That is what we are supposed to be ní ó yẹ kí àwọn èèyàn máa sọ. Kí ló dé tí wọ́n ṣe tí bail ẹ̀? Kí lè ṣe bí ọlọ́pàá tó jáde tó sọ wípé bailable offence ni, which is under the law? Why is his right not being exercised? Why? Is it as a result of money or power or emotion or sympathy or empathy? What exactly? That should have been what everybody or probably people will focus more, not focusing on how to fish out all the loopholes in Princess bóyá statement or interview or narration, which on a very good day, the law has already said that tí nǹkan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹni tó ṣe nǹkan yẹn, ẹni tó jẹ́ bí àbí carer, àbí guardian, àbí ìyá, àbí bàbá, àbí alámòjútó ọmọ náà, àti ẹni tó gbọ́ tóun náà cover up náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n wà at fault. Law ti sọ already. Princess parọ́, kò sí anybody tó yẹ kí, nobody needs to be told that one. Gbogbo wa tó tá à ń gbọ́, kò sí, mi ò rò pé bí àdìdìrín kan wà nù wa. Ṣé ní gbogbo àwọn ìyẹn pé a fẹ́ máa fish out loopholes náà, ọ̀rọ̀ Princess yẹn, ibi tó ti parọ́, ibi tí ò ti parọ́, kíní kan kíní kan, a sì kọ́kọ́ ní the statement ẹni tó tiẹ̀ tá tiẹ̀ sọ pé ó ṣe kíní ìfúnra ara ẹ̀, ó ní right láti sọ̀rọ̀ náà, kó sọ̀rọ̀ náà.
As worst, as unfortunate as the whole thing may be, ó ṣe o, kò ṣe o, even a criminal, they still parade them or they talk. So òyìn need láti kọ́kọ́ kàtẹ́ kọ́kọ́ gbọ́ tẹnu yẹn ná, kí a ti wá fẹ́ máa counter èyí tẹ́lẹ̀ sọ mọ́ ètí eléyìí ò sọ. So rather than bombarding on dragging Princess statement àbí what what, all those ones, èmi ò feel, èmi ò wà interested nínú ìyẹn for now. Mi ò wà interested nínú ìyẹn for now, torí pé ní ọ̀dọ̀ ti tèmi, kò tí relevant, kò tí relevant. Bóyá àwọn yóò dẹ̀ gbọ́rọ̀ Princess gan yé ni. Princess ò sọ wípé òun ti mọ̀ ní 7 years ago pé òun dákẹ́. Ó ní òun ṣe mọ̀ recent ni. Ó wá mọ̀ tẹ́lẹ̀, ó parọ́ pé òun ò mọ̀ tẹ́lẹ̀. Ó kún ó kan lọ́hùn. Inú oṣù Ramadan la wà yìí. Èèyàn máa ń fi, tí èèyàn bá ṣẹ̀yàn, èèyàn máa ń tètè fàforíjì. Kíyàn bá tiẹ̀ rò kankan, kíyàn ro ọlá inú oṣù téèyàn wà yìí. So nínú gbogbo àwọn irọ́ tóun bá pa, òun gan fúnra rẹ̀ lẹ́rìí, ẹ̀rí ọkàn fúnra rẹ̀ máa máa jẹ́. Àdẹ̀ tí rí nǹkan tọ́mọ tó ṣe nǹkan yìí gan tó kọ sílẹ̀, àti ìmọ̀ nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà fúnra rẹ̀ gan fẹ́ sọ. Tí Bàbá Ìjẹ̀ṣà bá bọ́ta, tó bá níyẹn gbogbo nǹkan tó sọ yẹn náà pé bẹ́ẹ̀ ló ṣe rí nǹkan, kí ni gbogbo wa fẹ́ ṣe? Àbí a lè ṣe kankan náà? So main character ò tẹ̀ tí ì sọ̀rọ̀ kankan. Tó tiẹ̀ ní lọ́ọ̀yà? Tó bá ní lọ́ọ̀yà, kí ni lọ́ọ̀yà ẹ̀ ń sọ? Kí ni àwọn ọlọ́pàá ń sọ fún lọ́ọ̀yà ẹ̀ tí wọ́n ṣe tí ìjẹ́ kó wà ńlẹ̀? Kí ló dé tí wọ́n sọ pé bailable offence ni, tí wọ́n tún sọ pé wọ́n tún fílẹ̀ mọ́? Those are what people should talk, not to be dragging or looking for what the fault in what Princess said or the fault in what or the things that Princess did not say or the information that Princess did not include into it. Even though she has her own fault, gbogbo wa la mọ̀ yẹn, or bringing out her own or collaborating with all these ones that she did not say. Ṣe rí gbogbo yẹn, gbogbo ẹ̀ ló wà nílẹ̀, gbogbo yẹn kọ́ ni the main kókó. Talking about that one now is just being insensitive to this little girl, to that innocent girl. Whatever her age may be, 14, 24, 100 years, whatever her age may be, as at now, doing all those ones, bombarding it like that is just being insensitive to that girl. That's just it. Trying to exonerate Baba Ijesha shouldn't be the first line of approach. Baba Ijesha fúnra rẹ̀, we need to understand, hear from his own mouth pé báwo ló ṣe, kí ló happen, kí ló wá dé tó wá sọ pé bailable ní, tó tún ní pé kò tún bailable mọ́. What went wrong? Ṣówó ni? Ṣé power ni? Ṣẹ́sẹ̀ ni? Ṣó tún ní nǹkan kan tí ó wà ní tó wọ́n sọ ni? Ìyẹn ló yẹ kí wọ́n mú gbọ́, not pé wọ́n fẹ́ máa bombard ọ̀rọ̀ tí Princess sọ àbí bombard ọ̀rọ̀ tí Princess ò sọ. Ẹni tó lọ́rọ̀ fúnra rẹ̀, ó ní right láti sọ̀rọ̀ náà. Why tí ò ṣe ti sọ̀rọ̀? Àwọn ẹbí ẹ̀ ńkọ́? Àwọn family ẹ̀ ńkọ́? Kò níyàwó, kò tí ì bímọ, ó ṣàlẹ́gbọ̀n, á ṣàlẹ́bí, èèyàn ṣàlẹ̀ fò jábọ́ látòrí sọ́mù. Those are things that people should look into, not bombarding Princess, dragging Princess story, fake story àbí lie stories, and all those ones are just not really that. Dragging all those ones without getting from Baba Ijesha is just being insensitive to that little girl. That's just it. To me, that's just it. Ìyẹn kò lè ṣàgbákò níbì kan. Ọmọ ẹ̀ ti ṣàgbákò, obviously ó ti ṣàgbákò níbì kan, kò yẹ kó tún máa ṣàgbákò níbì kejì now. And besides, it's just too early. Dragging Princess is dragging that girl. That's just it. It's insensitive to the girl when the main character has not even saying anything. Gbogbo wọ́n fẹ́ máa exonerate Baba Ìjẹ̀ṣà is blind fighting. Àwọn tó kàn fight blind ni. Baba Ìjẹ̀ṣà fúnra rẹ̀ ò tí sọ̀rọ̀ àti ìmọ̀ nǹkan tó fẹ́ sọ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nínú industry wọn yẹn gan, There is no love in that industry. Ó sad. There is no ṣẹ́rí nínú ọ̀rọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà tó ṣẹlẹ̀ yìí. Òun ló jẹ́ kí èèyàn tún lọ rethink gbogbo àwọn actresses tó ti lọ, àwọn kan tó ń tiẹ̀ loud, tá a máa sọ pé, ah, wọ́n ti ṣe kinní jù, igbá wọn like ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàgbọ̀n. There is no love in that industry. There is no love. Wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀, wọ́n ṣe fẹ́ bàtà ara wọn jẹ́, wọ́n ṣe fẹ́ máa talk down lára ara wọn ló pọ̀ jù nínú industry yẹn. Kélé ní problem, kàì ní problem, gbogbo wọn ti isolate, wọ́n ti ṣe kíni, wọ́n ti isolate ara wọn bí adẹ́tẹ̀. No single love. Ó sad in that industry pẹ̀lú àwọn àgbààgbà wọn gan. Ó sad. Statement tí bàbá Latin gan wá give síta, ó sad burúkú gan ni. Ó sad gan ni. No matter how, no matter how it is, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Inú industry wọn yẹn, there is no single love. There is no single love. Àwọn tó wà ní industry wọn yẹn, mo yìn wọ́n, mo yìn wọ́n. Kò sí ìfẹ́ kankan níbẹ̀.